Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọmọ Akin TV, akínkanjú ọmọ ilẹ̀ Oòduà. Ọkùnrinbìnrin wa Bobrisky, ó mọ̀ ti fìdí rẹ̀ múlẹ̀ nínú fọ́nrán tí mo mú wá fún yìí ló ti fìdí rẹ̀ múlẹ̀ pé kì í ṣe tówó tó tẹ̀lé award wa lòun ṣe ń dunnú o, bí kò ṣe award rẹ̀ tìkára rẹ̀. Gbogbo wa la mọ̀ pé òun ló ó gbégbá orókè nínú award obìnrin tó múra jùlọ nínú ayẹyẹ tí Ẹniọlá Àjàó ṣe. ₦1 million, mílíọ̀nù 1 ló sì tẹ̀lé award náà. Nínú ayẹyẹ náà ló sì ti ná owó tó tó mílíọ̀nù padà. Fún èyí tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, tẹ́ ẹ tí subscribe, ẹ jọ̀ọ́ ẹ tẹ subscribe button, ẹ sì rago kélébé kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ìyún notification bell tí ó mọ ta yín lólobó bàbá tí ń mú wá fún yín. Ẹ wo, ẹ jẹ́ ń gbé fọ́nrán wọlé kẹ́yìn náà wò ó.
Ẹnìkan lọ́dún ṣèṣì ẹ̀. Ọmọ oníjàmbá ló lé wọ́n ní ìdásí. Àgbà Ìjẹ̀bú Bobrisky ìyẹn ní ọlọ́jà àgbà Ìjẹ̀bú ẹ̀wẹ̀sẹ̀ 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 ilé mi ṣe lọ́kọ̀ tàbí ìgboro ọ̀pọ̀jọ́ sọ́nà. Ilé mi ṣe lọ́kọ̀ tàbí ìgboro ọ̀pọ̀jọ́ sọ́nà. Ọmọ alárẹ̀ ẹ̀wẹ̀sẹ̀ onípẹ́ máa bá jẹ̀bú relé. Ọmọ alárẹ̀ ọmọ alárẹ̀ ọmọ bàbá tí ó ọmọ alárẹ̀ èèyàn lọ́lọ́mì àgbà ọmọ alárẹ̀. Wọ́n tún wá rò bó ti parí ọ̀nà tó lúwa gbé ó tún jẹ́ ọ̀nà ìyá. Ẹ wò ó ẹ tún ẹ wò ó ẹ tún ọlá òtọ́ ọlá kù sẹ́yìn jaburata. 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 Ayé mo ti wọ́n retí Wípé wọ́n á gbógun, ṣùgbọ́n wọn ò lè borí wa. Wọ́n kóra wọn jọ lọ́nà kan sà. Wọ́n sá kàbàkàbà lọ́nà
Èèyàn lọ́lọ́mi àjàká
Wọ́n kígbe mọ́ mi lọ́nà
Bọ́bísì ló sanwó mi lọ́wọ́lọ́wọ́.
Wọ́n tó jìnnìjìnnì lọ́nà méje.